And the right way to do is to start with the people that are with Mohbad in the last. Ẹ wá mọ̀ bóyá máa jẹ́wọ́ àbí wọ́n ní jẹ́wọ́ sí. It is just for a strong human rights organization, strong justice fighter to say what are the things that we need to do first to bring out the truth. Ah, need láti torture anybody. And then the truth will be established. Because at the end of the day, the family choose to deceive the public. No detective even drilled them. Say, why were you throwing substance in the grave of a 27-year-old boy? Could it be that external people took Mohbad's life and you, the wife and the elder sister, is even a taboo? Ìwọ tó jẹ́ ẹ̀gbọ́n fún Mohbad tó lọ́mọ láyé tó ní wà nílé ọkọ. Wọ́n wá ní kó lọ máa ju nǹkan sójú olórí àbúrò ẹ̀. Àwọn ìdílé ọkọ yẹn dẹ̀ ń wò. Àwọn ọmọ yẹn ò ọmọ tó bí ò lè yé mu fọlọ́ba búra ẹ̀ wọ́n ò lè yé. It's because it doesn't represent what we stand for in the Yoruba race. Wọ́n wá ní kí n lọ ju nǹkan sójú olórí àbúrò tèmi. Ah, ó dòdì. Whatever it is, kó jẹ́ pé èèyàn kan ló kó bọ́n sí anybody. Ẹ wo bí ẹ lè máa ṣe ẹ kú apá gbogbo wa o. Ah, kí ni kí ló ṣẹlẹ̀? Kí wá lọ ju nǹkan sójú fún kí ni láti protect ẹ̀yin? Who are they protecting? Is it possible that Nigerians, we all saw from beginning that Wunmi was throwing white cloth and fetish substance? Blessing, Mohbad's elder sister, same father, same mother, was throwing stuff. Ẹ wá máa lé ara ta. Is that how daft we will be as a society? Ah, tí mo pé kí ló ṣẹlẹ̀? For the spiritual connotation and electrifying, it means that ẹni tó jẹ́ ẹ̀jẹ̀ Mohbad gangan, tó bá fẹ́ kó kú yẹn kó má jà, wọn ò fẹ́ kó jà against àwọn or those people. Then the question is, who are you people doing this for? Who? Ẹ dákẹ́, ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀, ẹ ń wókun lọlé olóró, ẹ ń wá wàkúwà kiri. Things was coming to fall and you're thinking you're not making progress. 3 seconds video came out. Tenny Omologo brought out the video. Gbogbo nǹkan yìí dẹ̀ ni bàbá yìí ń condemn. Gbogbo nǹkan yìí ló ń dá ló ń jójú sọ. Ẹ̀ dẹ̀ lẹ́yìn wá justice. And he ran to somebody that brought WhatsApp chat. Tó jẹ́ pé ó kàn ń sáré sọ pé Naira Marley lè ń tẹ̀sọ́ mọ́ o. Ẹ rò pé it's just unnecessary stuff. Mo bá ẹ tó aṣáwọn èèyàn lájọ ń wà papọ̀ ìṣá. Kàtó wí kàtó fọ ẹ̀sọ́ ara mi di ẹ̀sọ́ yìí pé àti ìdí kọ̀mpútọ̀ ẹ̀yin lórúkọ jèmi lọ níbo tí bá yín jà lórúkọ. When is this time ṣá? Wọ́n ti jọ wà lẹ́nu ẹ̀ tó ń bolówó nú. Report has gotten to where report should go to, and then by the time we're able to return back, I'm not running after any glory. When mo bá get justice, ẹ̀yin tẹ́ fẹ́ pín glory ẹ lọ pín. Ṣùgbọ́n àwọn tó bá ti ṣe ìkà sí mi sẹ́lẹ̀dá mi tó tọrọ àforíjì, after everything is done, after 7 days, n tó bá àbákúlọ̀ aṣọ ewúrẹ́ o, gbogbo ègún tó wà ní case Mohbad yẹn tó pàtí tó fẹ́ is going to go with you the rest of your life, through to your generation, to the seventh one. Àfi tó bá yẹ pé wọn ò la ẹnu ilẹ̀ kó fa òkú Mohbad jáde. Tílẹ̀ bá lanu, tó bá tilẹ̀ lanu tó fa òkú yẹn jáde, àṣẹ ti gùn nìyẹn to you. Because I can't live my own career fi iṣẹ́ mi lẹ̀ ṣe gbogbo ẹ̀, come and do things like this and then you want to destroy me, do pàrọ̀ oríṣiríṣi sọ kọ́tọ̀kọ́tọ̀, simple things, look straight. Tọ́pọ̀lọ́ yóò bá gbé ẹ dákẹ́. Just support if you want to support or contribute if you want. Don't stop acting like you are that intelligent, that's important, and that you can't sit alone and then think that is how to run things. Ó kọjá ẹni tẹ́lẹ̀ fi TikTok gbẹ. You can't test my popularity with TikTok o. Mo fọlọ́n bá búra. Gbogbo ẹ̀ṣẹ̀ rọ́dọ̀rọ̀dọ̀, let's go on TikTok, let's show to him that he doesn't have kò kàn kò débẹ̀. Wọ́n ń pè kan ní relevance and substance. Kọ picture pé tọ́ta mi bá kú lé ní gbogbo pípà ló máa gbé.
Ṣe mo radio station tó máa sọ̀rọ̀ nípa ẹ̀ tó máa ṣe gbogbo ẹ̀ ni. Nílẹ̀ Yorùbá, throughout gbogbo South West, ọjà wo ni fẹ́ wọ̀ tí wọ́n máa sọ pé wọn ò ní réèyàn méjì mẹ́ta mọ̀ pé à ẹni òun ló kọjá yìí? Kí lèèyàn fẹ́ kọ́ lọ́ọ́ ṣe fún yàn tó fẹ́ jù yẹn lọ? Ṣó níye tí mo kọ wá látọ̀run pé mo gbọ́dọ̀ iye èrò tó gbọ́dọ̀ mọ̀ mí ni? Àbí wọ́n wo inú family wa sọ pé mi ò wá òkè inú family wa? Let's go on a musical break, guys.
Life moves fast, so do we. Send money quickly with Remitly. Download the app today.
Whatever school throws at you, bring it on with George, exclusively at Asda.
Standing firm. And we're going to be pursuing it. And that is where I will conclude and say, to thy tent, O Israel. Ìjà tó wà ní ìjà Mohbad kò ṣe gbogbo ẹ̀ là ń fojú rí. Though very simple case, but it became tricky, like I said. Whoever concocted it and the spiritual powers and prowess that was engaged, ó gbọ́dọ̀ kọ́kọ́ ṣiṣẹ́ lọ bó ṣe lọ yẹn. Ọ̀túnba Crusher, ẹṣin ńlá, bless you always, my brother. But the benefit that will come to Nigeria when Mohbad gets justice is so enormous. Your life will be safe because somebody is planning what they did to Mohbad. Even in your family, they are thinking and planning the way they took Mohbad's life. They are planning it for you because you are doing well in your own right. And they are looking, if they get away with it, to even take you, take your life, take the life of your son or the daughter that is doing well, it's not a big deal. It's nothing. In Nigeria, you get away with it. But if Mohbad gets justice, millions of people will be saved. And many of these criminals will have to start having a rethink and say, ah, you need to purge yourself from this hatred, this unnecessary envy. Ìlara ló máa ń mú àwọn èèyàn débi pé wọ́n máa wò báyìí pé, "Ah, ọmọ ìyá mi, ṣé òun nìkan ni? Ẹ jẹ́ n fi nǹkan sóúnjẹ, ẹ jẹ́ n ṣe kọ́ gun pa lójú oorun." All of us are easily exposed to this kind of danger. In your own house, the people you accommodate, the people you showed love, they are thinking, ṣebí it's Nigeria, you get away with it. Just perfect it. Look at the way they perfected Mohbad own. The public, as intelligent as they thought they are, look at the way they diverted them, because all you need is the help of one or two police officers that are rogue, that are glutton, that doesn't have conscience, that doesn't respect the national flag and the uniform that they wear. They are hungry. Just give them coins. They will divert the whole investigation elsewhere. And then you sit on the person's wealth. You might have just entrusted, or she even trusted somebody that, do you know I have so-so diamond in my bank? Do you know you are my next of kin? Do you know I have so-so things? Oh, one nìkan ni mo sọ fún o. And the person will be thinking of, wow, ó mọ̀ pé mo ti gba American visa. Tí mo máa dá America yẹn, school tí mo lọ yẹn, scholarship ní èmi ni máa jẹ́ kí ni máa ṣe báyìí bẹ́ẹ̀ in the next 6 months I'll be, eh. And then they are planning against you because they are like, if I will have the resources. Ọ̀rẹ́ tó ti fún pin code ẹ, tó ti mọ iye tó wà ní balance yẹn, nínú owó yẹn náà ló máa fi lọ block àwọn ọlọ́pàá. Wọn ṣebí kí tó bá tiẹ̀ máa dọ́dọ̀ gan, àwọn máa settle wọn, owó yẹn náà làwọn tó fi settle wọn. Don't be surprised that all this blockage tó fi ń block justice for Mohbad, it could be even Mohbad sweat. Ó lè jẹ́ gbogbo owó Mohbad ni. And I keep asking, gbogbo àwọn tó ń dá tó ẹni tẹ́ bá rí pé orúkọ ẹ̀, ẹni yẹn ní connect mọ́ Mohbad bọ̀, orúkọ ẹ̀ tí ń di pé orúkọ ẹ̀ fẹ́ máa lọlẹ̀ àbò onípàdé àgbákò, ó lẹ́bọ lẹ́rù ni, torí spirit Mohbad ń jà.
I want the torchlight.
You don't need torchlight in daytime. What do you want to torchlight to do?
I want to play with the baby.
You can't play with torchlight. You can't play with it. Go and look for another thing. Let me give you your toy, your car.
Bringing it out. Stop stretching your neck. Stop stretching your neck. I'm bringing it out also. Hold on. I bring out the other car. When you're disturbing me, you know I'm doing Mohbad, so don't disturb me.
Daddy, I want my toy Roblox.
Hmm?
I want my toy Roblox. This one, I want it. This one, I want it. And I want all the Roblox.
I can't bring it. I'm busy. So you have to come back. When I'm free, I'll call you.
Okay.
All right. All right, guys. Go and play.
Huh?
Yeah, I can go and play.
Okay. Daddy, Are you done?
Hmm? No.
I said you're done.
I'm not done.
My mommy said you're done.
I'm not done.
Okay.
A delicious new Kit Kat sharing bar in salt.
Hello.
Good morning, sir.
How are you?
I'm fine, sir.
How are you doing? How are things with you?
Fine, sir.
Ah, ojú ẹ ló ń dán yìí.
Ah, sir, ojú mi ò dán. Ah, ẹ̀yin mo rí báyìí. Dayomi Fabiyi. Good morning, sir. Good afternoon, sir.
Èwo, ṣé ọ̀sán la bàbá àárọ̀ níbo ló wà?
Nigeria ni. Good afternoon, sir.
Okay, good afternoon. How are you doing?
I'm fine.
So I'm on break. I'm having a break. So let's play the game. No problem. Send the game. Send the request.
Okay, ah, but I don't have a smoke, but mi mind kẹ́ náà mi. Mo ṣáà kó mo ń play match pẹ̀lú yín, so mo mind kẹ́ náà mi, sir.
Ẹ̀yin ọmọ yìí, ẹ máa gbá. Ẹ sọ ìṣe lówó lẹ ní lọ́wọ́, ẹ máa parọ́.
Tàbí olówó kankan bọ̀. Yeah, but tí ẹ mọ Yomi Ọlọ́runláyé.
Okay, yeah, I know him. He's my colleague.
Yeah, he's my boss. Ọ̀gá mi ni wọ́n.
Oh, how are you doing? Send my regards to him.
Yes, sir.
All right there.
Guys, ó yá, ẹ jẹ́ ká lù àwa o. Ìṣirò àwa báyìí.
Dákẹ́ ò rẹ̀ dákẹ́ náà, ṣó wò kéré? Irú ọmọ wo lélẹ̀ báyìí wọ lọ́hùn? Ọ̀túnba Crusher, ó yá, ẹṣin ńlá, ẹṣin ńlá, ẹ̀yà. Sóríwó bí jẹ́ ìsọ̀kan fún ọ. Ṣé wọn pé ó ṣe wà yẹ kó fẹ́ agúnmu ló yẹ kó máa tà. Tó bá tàgùnmọ́ yẹ kó máa tà lùbọ́sà. Kọ́lọ́n tiẹ̀ wá fẹ́ help ẹ pé kádàrá ẹ fẹ́ gbé fúkẹ́, aago ọmọ kékeré ló yẹ kó ló máa túṣe. Òun sọ̀rọ̀ sẹ́ni tó máa lù ẹ́ pa. Àbí? Kò sí wàhálà. Ọ̀túnba ẹ̀yà sáwà ṣàbí, I see you.
Guys, S2 will start soon. S2 will start soon. So guys,
Kí ló ń ṣe bẹ́ẹ̀ tó ń àánú ọmọ yóò ṣe bí? Àánú ẹ̀ ò ṣe mí rárá.
Guys, two
Guys, let's go, let's go. Ọmọ yìí.
Guys, two rows, two rows.
No, two roses, guys. Let's go so I can meet my targets. No, sorry, GK. Oh, yeah, come on board. Guys, two roses, guys, two roses.
Guys, two rows from
Sawa Shabi, I see you. Thank you, darling. Thank you. Appreciate you.
Guys, two rows, two rows.
Oh, yeah, beautiful. Eh, lójú
Guys, one more. My mommy, one more. My mommy, one more rose.
One more rose, one more rose, guy.
My mommy, one more rose, ma.
Ó bóyá ń ṣẹnu bí ẹnu àtẹ ọ̀run lá, òun sọ̀rọ̀ sórí owó olówó. Stop talking on my coin.
Pẹ̀lẹ́.
Irú yẹn wò lélẹ̀ báyìí wọ̀ lọ. Thank you, lady. Torí obi irú wọ ìwé wà yìí. Ó yẹ kó ló máa pọnmi fún mọ́ṣúárì nìkan máa fi fòkú. Gbogbo talent tó ní nìyẹn, kí ni ó ṣẹlẹ̀ tó fi káwọn sórí? Gbogbo talent tó ní bí kò máa pọnmi kó máa fi fòkú ni. Òun ìṣọwọ́ ṣóun fíńgà ni irú ọmọ wo lélẹ̀ báyìí wọ̀ náà? Ṣé ayé mi times two, guys, starting soon. Ẹ́ ṣé wọ́n rún nǹkan mọ́ ẹ lábẹ́ ni àbí kí ni mo pàlàpàlà yìí báyìí? Nǹkan ẹ̀kan tí ó láti kọ́kọ́ yé anybody ni. Oh, Confession TV, love you so much, love you. Please send me DM, I beg. I won't follow you talk. I appreciate you always. So we're going to be moving forward with justice for Mohbad. We are not after anybody.
We are only pursuing the case in accordance to what the investigation is revealing. In homicide case, you don't necessarily have to go straight to the point. Sometimes it could take months, some cases might take years. That is the point about it. Even when the case goes to trial, it's not going to be spontaneous. It would have to take time because it's a game of justice. And justice sometimes it takes time. And whatever the case may be, we are seeing justice coming close. Don't be deceived by anything. Èmi ti ṣe ìlérí, I've given you my word. I am not here because I ran away from justice for Mohbad. I wasn't going to go back. Or èèyàn kan ṣàkàrà kan, they put something up. Yeah, they are wọ́n fẹ́ máa ṣàkàrà mi, come and arrest. No, I'm not in that league. If you see me stay away, it's because I am staying away to fight another time because I have to be strategic. So if even the fact that I said I'm going to be returning back, I don't need to tell you, oh, I'm here in Nigeria. This is where I am. No, I will just do the job and deliver on the mandate on behalf of the public, on behalf of those honest Nigerians that have been supporting from the word go, that have been donating, on behalf of those TikTok hosts that are honest and are still believing in us that, okay, you are on the field and we are pursuing the same thing, but some of us, we cannot be on the field with you. And they are supporting not just with their resources, with their prayer, with their time. Look at any time tá bá jáde lọ, somebody like Olori Ebi, he won't go to sleep until we go back to our various houses. That is the kind of backup we need. He will stand there, ó máa dúró as a parent. Gbogbo komi de komi, I can't go to bed until you guys leave wherever you are, what you're doing. And these are the kind of people that we can easily say we are on it together, we are fighting together. Look at Monjololuwa and the rest of others who, apart from staying online, will also be offline. And so many others that are doing the right thing. Mommy Jokem, the rest of other people, they are there trying to stand by us all through to ensure that we deliver on this mandate. Paparino, rest of others. They believe in the cause of justice and they know that it takes time. So we're going to get justice and we're going to get it the right way because kò ń ṣe gbogbo the fact that power nìkan là ń sọ̀rọ̀ nípa ẹ̀ every day omi pé the entire nation are not interested. And you can see for free. Look at how many people are now still talking about justice for Mohbad. Then you now realize the fact that even most people that doesn't know that something is going on on TikTok, when they saw something came through Very Dark Man's platform, you see millions of Nigerians that were reacting and paying attention and wanting justice for Mohbad. That's to tell you that whatever the case may be, Nigerians are ready and interested in justice for Mohbad. And that is what we're going to be doing. And that's what we're going to be pursuing together, and justice is going to be served.
Ẹnikẹ́ni tó bá bí láti inú obìnrin, yálà ọmọ ìyá, ọmọ bàbá ni.
Railing ilé Mohbad yẹn, railing ilé Mohbad yẹn kò déédéé bàjẹ́ o. Ìjà tó jà lálẹ́jọ́ yẹn tó lura tó máa fi Ẹ pé Wùmí kẹ́bí nǹkan tó fàjà yẹn.
90 Opay. 90.
So these are circumstantial statements. These are very crucial statements. This is Wumi's elder sister, the same mother. She's confirming here, it is not AI, it is a direct confessional statement that the railing in Mohbad's house penultimate his demise. That it was as a result of the fight, that they should ask for me, that it was as a result of the fight they had together. And some people are still thinking we are pursuing A dead or an irrational case, the fact remains that this is crucial.
Ẹnikẹ́ni tó bá bí láti inú obìnrin, yálà ọmọ ìyá, ọmọ bàbá ni.
Railings ilé Mohbad yẹn, railings ilé Mohbad yẹn kò déédéé bàjẹ́ o. Ìjà tó jà lálẹ́jọ́ yẹn tó lura Ẹ pé Wùmí kẹ́bí nǹkan tó fàjà yẹn.
90 Opay. 90.
Ọmọ yìí.
So you can see clearly, she's been able to come out and say, "I am sorry." Ìjà tí wọ́n jà, the fight that ensued between Wunmi and Mohbad led to the broken railings of the stairs inside Mohbad's house. And then we, as a human rights organization, we also received a confession from Adura, the younger brother of Mohbad, same father, same mother, saying that there was a fight between Cynthia and his brother, and that Cynthia, Wunmi pushed Mohbad and he hit the head on the floor. Is it not making sense? Is it not joining together? And don't forget that at the end of the day, somebody also, the driver, also corroborated and testified to the fact that Wunmi and Mohbad, they fought till they got to the house on the 11th of September 2023. So why would the Nigerian police take us somewhere else? Why should any government insult the integrity of the Nigerian public with all this credible direct lead, and coupled with the fact that the same Wunmi was seen throwing white cloth? Àfojúdi yẹn pọ̀ o. Ah, nǹkan rọ́dọ̀rọ̀dọ̀ ni gbogbo eléyìí o. Nǹkan rọ́dọ̀ ẹlòmíràn mọ̀ pé gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ táwọn ṣe pẹ̀lú gbogbo social media, àwa kóra wa jọ, àwa ní kinní kan ó ń pẹ́ kó tó pa Mohbad, ẹni tó sọ kọ́tọ̀kọ́tọ̀ wọn yẹn. Ẹlòmíràn mọ̀ pé bó ṣe dùn sọ yẹn, ohun tóun máa sìn títí ayérayé ló ti fẹnu ara ẹ̀ kó yẹn. It's not gonna make any sense. Ṣàfẹ́ even ká tiẹ̀ sọ pé àgọ̀ tàbá sọ pé àti ẹ̀gbọ́njú àwọn tó sọ̀rọ̀ yẹn, ṣàfẹ́ gọ̀ tó wọn ni. For the elder sister to come out and say this, for Adura to say that, even Iya Mohbad said, tó bá ní pé Wùnmí lu Mohbad pa, yes, mo kọ́ máa sọ pé ogun pa. Gbogbo wọn kàn ń tán ni. Let me play it again. Somebody asked me that's why I should play it again.
Ẹnikẹ́ni tó bá bí láti inú obìnrin, yálà ọmọ ìyá, ọmọ bàbá ni.
Railings ilé Mohbad yẹn, railings ilé Mohbad yẹn kò déédéé bàjẹ́ o. Ìjà tó jà lálẹ́jọ́ yẹn tó lura Ẹ pé Wùmí kẹ́bí nǹkan tó fàjà yẹn.
90 Opay. 90 611.
Can you see that? Oníjà tó jà kọ́ béèrè lọ́wọ́ ẹ̀. And the same Wunmi refused to even speak to the say it at the coroner inquest. Pé wọ́n jáde láago 3 òru. Wọ́n ní Mohbad ó ń ṣe kí ni, ó ń bleed. Am I lying? Did she say it at the coroner inquest? Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, comment section. Did Wunmi at any point confirm that the three people came out about 3 a.m., that they wanted to go and get something from Mohbad because he was bleeding? Did she mention it? And the question tẹ́ máa béèrè ni pé, is it possible to forget that kind of situation when you are before a coroner inquest, a fact-finding court process?
Ma.
Is it possible? Ẹ̀yin dẹ̀ bímọ tí yín síbẹ̀ yẹn, ẹ fẹ́ jèrè ọmọ tẹ́ bí, ẹ fẹ́ kí ìlú yìí dá, and you are aiding and abetting things like this. And then she came out and said, yes, three people came out in the middle of the night. Did you say thank you?
Yeah.
Three people came out. Let me help you to taste it. Let me help you to taste it.
Don't just let me taste it. You give me the nylon.
Okay.
Thank you.
Oúnjẹ ọmọ ni. Because ẹ̀ máa ti bẹ̀rẹ̀ sí ń jẹ oúnjẹ ọmọ. Tí ń jẹ náà ni. That's all.
Ìgbà tó máa tún fi bá Gistlover sọ̀rọ̀ lẹ́lẹ́kejì, mi ò mọ̀. Ó kàn jí láàárọ̀ ọjọ́ ẹ̀ ní ó rí i pé Gistlover tún ti ṣe the same thing fóun. Ó tún pariwo pé Gistlover ti kó báyìí. Mo ní bọ́ mo sọ fún ẹ pé kó má bá Gistlover sọ̀rọ̀ mọ́, pé gbogbo wọn fẹ́ mèkó owó ni. Mo wá so kíní yẹn wá backlash, àwọn èèyàn wá rí picture, wọ́n wá ní, "So you ran to Gistlover?" Àbí gbogbo wọn wá ń bu. Ó deactivate account ẹ̀ ń gbà yẹn, ẹ̀ bá rántí. That was around September, October.
That's right.
Gistlover was now looking for her. Kò rí lórí media. Gistlover now slide into my DM. Gistlover now said òun.
Tí gbọ́n máa wá báyìí, máa wá gẹ̀ẹ́sì ní máa ṣe tán sí. Ẹran ni mo fẹ́ ṣe, ẹran mo fẹ́ sáré ṣàn fún mi kiri. Wọ́n fún wọn lọ́yọ̀ lọ́wọ́ tí wọ́n lè lọ ṣé wọ́n ṣọlá gbígbọ́ máa wà mú bọ̀ mo ń bọ̀ má kàn mí lórí bọ̀. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ń bọ̀, mo ń bọ̀. Mo ti gbọ́, mo ń bọ̀, mo ń bọ̀. Jẹ́ kí n pè èèyàn, jẹ́ mo ń bọ̀. Ó dà fún mi 2 minutes. Nǹkan mi ṣe ká gbọ́dọ̀ ṣe máa bẹ́ẹ̀ ní ẹ̀ka.
His body was taken home too, and the nurse was with us through the night. And after my father-in-law, like the rest of the family came around, it's not a
Hello, how are you?
Hi.
How are you doing?
I cannot deny my boyfriend if I have. I don't have.
But You have before.
Yes.
When was the last time?
That was last year August.
Last year August. Ló ti lá píopíó gbẹ̀yìn. Eh? That's the
No. No.
So when last?
I cannot remember. It has been long though, but it's not last year August.
Okay, you had it after August.
Yes.
And so who did you have it with when you say you don't have a boyfriend?
Not my boyfriend. I don't have boyfriend. I'm not in a relationship.
Wait, wait, let me get it straight. You stop with your boyfriend, but after then you had the mwah. Okay, so it was just a fling.
Yes.
It was just a fling.
Yes.
Oh, okay.
Exactly.
Okay, I got it now.
I'm not cheating now. Why are you not saying I'm cheating? This cheating, okay.
Hi.
Hi.
I can't see your face. Oh.
You guys should not come for me, I beg.
Easy to compile all these things, to table it before these suspects and get justice for Mohbad. The police in Lagos State were not ready to listen to all this. They were not ready to accept all this. So it is now reasonable for a human rights organization to now compile all this evidence, then to table it before the DIG, to table it before the head of the department that is prosecuting the case, to table it before the police officers, to table it before the IP and say, "Look at all this evidence. Now tell me." Bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ pé ẹ mọ ibi tí ikú Mohbad ti wá and you can't get justice for him. That is the stage we are going now. And we are lucky that we have a government at the federal level that is willing to accept and say they should go and do the right thing. And kudos to the president of Nigeria. Sometimes when you're doing activism, because to some of these naysayers, they always believe that their enemies should be our enemies. That those that they condemn in the political space should be condemned. And you will find them, they are also trying to find their way into the political system to take power. It is important as a human rights organization to work with government. We can't charge anybody to court. Kò sí bí Break the Silence Foundation, kò sí evidence tó fẹ́ wà lọ́wọ́ wa tó. In fact, we cannot even charge anybody to court. We cannot even investigate anybody directly. We would have to work with the government. If it will require sitting with the governor, you sit. If it will require sitting with the president, if it require you going to attend offices, just the way Martin Luther King did. In some cases, it would have to be with the governor of the state. Some cases, it would have to be with the president of the country and say, "What do you want to do about it?" But if you claim you are doing activism and they are telling you your activism means you should be abusing, degrading, insulting political leaders, not even reasonable person will be abusing the leader. Activism is not to insult or all abuses on your leaders. Activism is not destroying government properties. Activism is not attacking violently police officers. No, that's not activism. Unprovoked. When I mean attacking is attacking unprovoked. Activism is speaking the truth to authority, speaking the truth to civilians. So when they expect that I am going to be coming up to bash any member of a family, to any of Mohbad's friends, any government official, any police officer, I'm not ready to do that. That is why this actually turned me to a serious enemy and say, "You know what? Let's go for this Yomi." And you were allowing them. You were allowing them. So this last onslaught, we need ẹ̀yàn máa sọ ṣòkòtò ní though I can tell you for free, gbogbo wọn láti mọ̀ báyìí. Only few ló kù. Because wọ́n gbọ́dọ̀ gbogbo wọn yẹn, wọ́n máa gbé wọn sórí iná. Mo sọ pé wọ́n máa gbé wọn sórí iná yẹn. Àwọn tó jẹ́ àgbáwo nínú police tí wọ́n tó mean. Àwọn tó jẹ́ àgbáwo nínú security and in terms of national security, wọ́n ti mọ ohun tó mean. Tó bá ní wọ́n gbéyàn sórí iná, ẹni tó bá jẹ́ ọlọ́pàá tó mọ̀ ń pa ló máa mọ̀ pé tó bá sọ pé, "Ah, wọ́n gbéyàn báyìí báyìí sórí iná," wọ́n ti gbé gbogbo wọn sórí iná. Those names, including those in the West, wọ́n ti gbé wọn sórí iná already. Legally, wọ́n ti gbé wọn sórí iná. So nọ́mbà ṣì máa bà mí inú wọn. So it is now for us, going to be left for us to compile all these things. A lè compile lórí social media bí ká máa rojọ́. Ẹ̀rẹ́ lómi tó máa condemn àwa kìíní kan. Even tá a bá compile ẹ̀, tá a fẹ́ lọ face DIG, tá a fẹ́ ṣe gbogbo ẹ̀, ṣé ẹsẹ̀ la máa fi rìn láti London àbí láti Lagos dé Abuja ni? And then they will tell you Yomi yẹn like, ṣé ẹsẹ̀ ní kí n fi rìn? Tí bá tẹ wá kó gbogbo owó iṣẹ́ tí mo gbà, mo fẹ́ lọ ṣe MC bí, mo fẹ́ lọ act film bí, mo dà sí, which mo ti dà sí already, is already been invested. Gbogbo iṣẹ́ tí mo ti gbà àtàwọn ọmọ tó sanwó school, gbogbo ẹ̀ ni mo ti dà sórí pẹ̀lú nǹkan tí fẹ́ lọ tí mo fèsì padà lọ. Because at the end of the day, Ọlọ́run àwọn ẹ̀ pé don't worry, if they don't want to support you, oníṣẹ́ tó ń ṣe now, I will make ways. Anyone sọ ẹ̀fẹ́ sọ ọ̀fẹ́ support ṣáwọn èèyàn ló wá, àwọn kan ló wá ń gift ni. Ṣé gbogbo owó gift mo fẹ́ kó sápò ni? Ṣé bàbá àwọn kan tó bá justice for Mohbad náà ni màá ná lé lórí? You can't be deceiving ourselves. So it's not stopping. I will appear in Nigeria and I will finish. We'll finish up what we want to finish. And God will continue to bless the few people that are standing firm, true, up until now. Torí kò gbá gidi. Ìgbà tó bá rò pé ó jẹ́ nǹkan kan, bákan ló ṣe jẹ́ nǹkan lónìí, Ọlọ́run á pààrọ̀ ẹ. Ọlọ́run ní tí èèyàn bá choose láti máa sin òun, á gbókúta dìde. Èmi ò kọṣẹ́ sọ́lọ́run lọ́rùn. In spite of the insult I have been getting, in spite of what people thought is taking me backward, Ọlọ́run ní ṣe onígbàgbọ́ nínú èmi Ọlọ́run. Gbogbo ẹ̀gbin tó wà ní kìíní máa sọ di ayẹyẹ mọ́ ẹ lọ́wọ́. And that promise that God gave me, I said I believe and I trust in God. Kò ṣe wọ́n lọ́n bá mi sọ direct báyìí o, tó bá yí mọ́ mi lọ́wọ́ o. Nígbà tí Ọlọ́run bá gbéṣẹ́ lé ẹ lọ́wọ́, Ọlọ́run ò ní gbéṣẹ́ lé ẹ lọ́wọ́ kó má lè rí solutions àbí kó má yẹ kó máa tẹ́bọ̀ ń díẹ̀. So májẹ̀mú yẹn tọ́lọ́run ti dá fáwọn òbí òbí àwọn tó ń ṣe dáadáa, ó ti dá fẹ́mi náà nìyẹn. That is what I meant. So ẹ má lọ yí mọ́ mi lọ́wọ́ pé Yomi lóun bọ́ lọ́wọ́ sọ̀rọ̀ direct. Tó bá ṣe dáadáa, people will like you, they will appreciate you. Àwọn tó nímọ̀ ọ̀nà ayé wò pé, "Ah, this guy láti jọ joy and estimate." Àwọn kan dẹ̀ ṣe ń rò bọ́n ṣe ń convince àwọn èèyàn pé Yomi yẹn ṣe wọn kọ́ ẹ̀ mọ́ báyìí àwọn ọmọ. If they can convince you, or if you can feel convinced that I am not doing the right thing, In spite of all the things I have done the way an NGO should do, pẹ̀lú gbogbo rọ́ tẹ́tí pa, fake NGO ni o, fake stamp, gbogbo nǹkan tẹ́tí sọ délẹ̀, CCTV tẹ́ni rọ́ ni gbogbo ẹ̀, kò dẹ̀ sí tó jẹ́ rọ́ ni gbogbo ẹ̀, ó lè padà jẹ́yàn gidi mọ́lé ayé. Mo sọ bó ṣe block CCTV ọ̀ǹtìgbà tí Fámúyíwá yẹn ṣẹ̀ bọ́ta pé ẹ lóòótọ́ ni àwọn rògbòyà kìíní kan Bíọ́dún làwa yẹn làwọn ṣe ní òun ló rányàn kan lọ. But when I was talking wípé they are sabotaging my effort on the CCTV, gbogbo yín ní irọ́ ni. Ìwọ tó ti sọ pé tó fi mí ṣe yẹ̀yẹ́ àbí tó sọ̀rọ̀ àbùkù sí mi, gbogbo ibi tó gbogbo tó máa gbogbo tó máa jẹ́ nílé ayé, ẹnu àbùkù láyé máa fi pè é, torí mi fẹ́ fi style ṣe pé fáwọn ọmọ ọlọ́mọ tí ó kàn wọ́n. If the Famuyiwa can be working with that Biodun Lawal tó wà tó yẹ kó òun ló gba ìyá Mohbad sínú ilé, ẹ mọyì nǹkan tó máa ti ṣe, because kò sí bí òun ṣe ní fi ohun tí ìyá yẹn ń ṣe, bó ṣe ń fọ aṣọ red, bó ṣe ń fọ aṣọ ẹ̀gẹ̀, and the Biodun Lawal is with them. Òun dẹ̀ ni Mr. Famuyiwa yẹn lòun gbéṣẹ́ fún, tó ní àwọn èèyàn sọ pé Yomi yẹn parọ́, òun lòun wá rán lọ kókó rán ṣe yìí lọ lórí ọ̀rọ̀ CCTV. And the same Biodun Lawal is working with Bukky Jesse. And the same set of people are saying, níbo ni CCTV wà? And they are the one blocking it. Ṣebí torí pé kò sí, torí pé when I wanted to talk, I have to rely on them. Nígbà tó yá kọ́, mo bẹ̀rẹ̀ sí lọ lo lọ́ọ̀yà tèmi jẹ́jẹ́ pé wèrè làwọn people yẹn kàn máa bá ṣẹ́ owó olú ẹ̀ jẹ́. They are the ones that send people out. Ẹ make sure pé anywhere anybody bá fẹ́ lo lawyer public, ẹ make sure pé condemn ẹ. I couldn't bring lawyer. I said, "Ah, my lawyer like, we can't work with, no, let's work with Break the Silence." Lawyers will never like or appreciate the way they are insulting even senior advocates. Lórí àwọn kìnìún yẹn, ọkọ̀ máa gé fídíò, wọ́n á gbé picture lawyer, wọ́n máa fi sọ̀rọ̀, wọ́n máa fi insult. No, àwọn òfìṣẹ́ kárí àwọn ṣeré bẹ́ẹ̀ yẹn o. Èmi nìkan mo gbé kárí àtẹ̀bílẹ̀. But look at the nonsense and the evil and wickedness they did. Instead of people to stand up and say, ṣe gbogbo ala fẹ́ jèrè ọmọ tàbí gbogbo ala lọ́tọ́ láti léèrè now. That means this Mr. Yomi did everything he needs to do on the CCTV. But the same family náà ló lọ block here. Ẹ wá lẹ gbé fún Bíọ́dún kan Lawal, Fibi Ìsọlá, ó wá lọ. That same Fibi Ìsọlá, òun ló gba ìyá Mohbad àti Àdúrà àti King White sunulé. And when they show the camera or anything, it will show clearly what was going on. The role tí ìyá Mohbad play, tí bàbá Mohbad play. So that is why the Famuyiwa is easy as a proxy ló ṣe ṣiṣẹ́ pẹ̀lú Fibi Ìsọlá yẹn. Torí gbogbo gbàtà yìí fi ń pariwo tó ń sọ pé wọ́n ríra wọn yẹn, Famuyiwa yẹn ń bá Fibi Ìsọlá yẹn sọ̀rọ̀. Tádéhùn bá ti wọ̀ ni, tó bá ti lè pressure òun mi yẹn kó tone down nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ hẹ́n, ọ̀rọ̀ àṣẹ sọ. And then you see me, an innocent soul. I am just fighting, seeking justice for Mohbad. Mo gbọ́ mama sọ́lá yẹn pé Yomi ẹnìkan wá báyìí máa yanjú ẹ o, cause ìyẹn ó ti ń ṣàṣejù. Wọ́n mọ̀ pé mi mò ń ṣòótọ́. Gbogbo wọn yẹn wọ́n ti gbé wọn kaná. Ẹ mọ̀, ẹ rí i pé lẹ́yìn tí wọ́n bá gba justice, ẹ wá rí nǹkan tó ń ẹ wá aṣẹ́wà yé yín dáadáa. Ọmọ lè má láyè akọ́wà wá kọ́ wá clear cut update máa ṣe máa mú jáde ńgbà yẹn. Torí gbogbo wọn yẹn, they are just bunch of criminals, they don't know what they are doing. Wọ́n bìrì pé bákan làwọn ṣe jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú gbóná ọ̀rọ̀ tó wà lọ́wọ́ wọn yẹn. Wọn lẹ́nu ń bẹ̀ ká ogun náà lè máa ṣe, ogun náà máa ṣe kọ́ máa ṣàṣírù wa. But when it is time, tó pin bá ti dé, justice for Mohbad will come. And despite the fact some of all these TikTokers, they saw all these things, they heard from him direct. Do you think it was easy to drag? Tí mi bá gbé mú ìwá yẹn kí mo gbé fámú ìwá yẹn kí mo fẹ́ gbé lọ kóòtù, tí mo sọ fọlọ́pàá, tí mo dẹ̀ tún ṣì insist, because gbogbo ohun tí mo ṣe òótọ́ ni tí mo ṣe. Wọ́n dẹ̀ ń yí mọ́ mi lọ́wọ́, ẹ̀ dẹ̀ tún lóòótọ́, ẹ̀ tún wò pé ah, kéèyàn ṣàdúró wàhálà tó yẹ kí ó jẹ́ pé same family sákò bàbá Mohbad ló tún ṣe nǹkan báyìí. Ṣé nǹkan kan máa ṣàwọn ẹbí ìṣá ẹni ẹlẹ́ni? Ṣáwọn expect pé tí wàá débẹ̀ tí mo ti wá ń rí i pé okay o, it's becoming clearer pé ikú tí Mohbad kú, ikú nu ilé ni, màá turn back, màá bẹ̀rù gbogbo yẹn torí wọ́n ń sa oògùn àbí torí wọ́n ní owó ju NGO mi lọ láti suppress iṣẹ́ mi. I will now turn back. Then I'm not an activist nìyẹn. Àbí torí wọ́n náwó fún àwọn guys kankan, ẹ lọ máa rubbish Yomi Fabiyi yẹn, ẹ máa pè lólè, and I will turn back. Then I don't have the The inner ability to pursue activism nìyẹn. Eré tí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn activists yẹn ṣe, nǹkan tó yẹ sá nìyẹn pé I cannot stand this, because the activism to them is they must be singing their praise always. Wọn ò gbọ́dọ̀ bá wọn lórúkọ jẹ́. Ó ní orúkọ. When you are an activist, what you have is your determination and strong will to pursue the cause of justice and the truth. Then you begin to develop and create an identity. Identity ló máa ní. Ó ṣe orúkọ fáwọn ní tíátà, fáwọn tó fẹ́ jẹ́ celebrity. But a justice fighter, you create an identity and an institution for yourself. I'm creating an institution tó ju yàrá yẹ orúkọ lọ. Orúkọ máa ń fade, institution máa wà ń bẹ̀ forever. Ẹ̀rí pé kò sí bẹ́ẹ̀ lè bú ọlọ́pàá, bọ́ ọlọ́pàá, bọ́ ọlọ́pàá tó bẹ́ẹ̀ ọlọ́pàá máa wà ń bẹ̀ táyé máa fi parẹ́. Àwọn tó bàjẹ́ nú ẹ̀ ló máa lọ. Tó bá tún wá change, tí wọ́n tún wá tún Nigeria Police ṣe, orúkọ ẹ̀ náà ló sì máa wà, á wà ń bẹ̀. Tí NEPA bá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ dáadáa, àwọn officer dọ̀tí tó wà ní NEPA ló máa lọ. NEPA dá electricity wọ́n máa wà ń bẹ̀. Pé yàn sọ pé governor position, wọ́n fi governor, wọ́n fi ń jalè, wọ́n fi ń ṣe gbogbo ẹ̀, ẹni tó jẹ governor yẹn ló máa lọ. That governor position kò ṣeé yọ kúrò. So me building an institution is something that will outlive me. So they are targeting my name, but they could not target what I am building, because institutional stuff cannot, it can't perish. Tí institution ẹ bá dúró fún, even if I walk away, another person will go in there and finish, continue to fight for humanity and human rights. So that is what they don't know I'm doing. They thought it's about Kalamaso. And when people are telling their lies, tó bá mú conspiracy theory yẹn, Yomi yẹn owó ló wà, àkọ́wà pé there is no, this kind of advocacy requires a whole lot of money. But Ọlọ́run ó dẹ̀ block mind mi, kò tẹ̀ jẹ́ kí n rò ó pé let me speak with my team. Case Mohbad ta fẹ́ dáwọ́lé, like, how much do you think it will cost us to deliver on this job? Maybe if I hear the figure, I would have stayed back and say, ah, mo ti fẹ́ rí. I didn't write proposal for grant anywhere. If I had written or donation has come to the foundation, that low account foundation, ah, ah, ó máa cost to be 30 million. And then maybe be 15 million. Oh, okay, let's start. Along the line, people will donate more and then we'll go, I will write to our sponsors. But we were at very zero level. I will delve into an advocacy. Ẹ wá ní kí n máa source fún owó. Táwọn yẹn ná millions upon millions láti suppress mi. That's why I had to show you guys. Gba àwọn ibìkan wà, mo tọrọ, mo lọ yáwó. Mo tún yáwó lọ́wọ́ èèyàn gan lórí kínní. Èèyàn kan sí yàtọ̀ sí pé ẹni yẹn fi owó lẹ̀. Mo tún yáwó, ó kọ̀ ẹni yẹn, ó dàbí ó ti fojú fò, kò tiẹ̀ béèrè mọ́ ni. Owó tí mo fi sanwó ọlọ́pàá, tí mo fi kọ kínní sàbújá kọ́ approve ọlọ́pàá, witness protection fún neighbor Mohbad, three mopo. Okay, let them protect you, release the CCTV apart from the court order. Somebody borrowed me the money on this app. When I was going to return back to Nigeria the first time, somebody dropped part of the money for the ticket. Èmi mo lọ forí rọ̀ ìtókù. So ṣé mo bọ́ta béèrè pé mo fẹ́ padà sí Nàìjíríà, dáwọ́ ticket ẹ̀bẹ́, àbí mo fò láti London padà sí Nàìjíríà máa ṣe nǹkan tí mo ṣe lọ? But yet some people will still tell you, me again, I look at ah, tí dèbí tá à ń lọ, mo dẹ̀ pa lémi tì, mo paṣẹ́ tì, mo pa ẹbí tì, mo dẹ̀ sá káàkiri, mi ì lè sùn, mi ò ẹ̀ tí ẹ̀ béèrè pé báwo mo ṣe ń sùn, báwo mo ṣe ń rìn. Ẹ̀ẹ̀kan máa wò mí sùsù àdìsí kó ní ẹ Yomi yẹn owó ló like, ó ti gbègún o, ó ti dègún, ó ti dìran. Ṣé nítorí mo fẹ́ kọ́lé ní àbí kí ni mo fẹ́ fowó ṣe? Everybody needs money. If I have to pursue this, I will need money. Tí wọ́n fẹ́ ṣe prayer for me, I will need money. Ẹ ti ẹ̀rọ pòkè ẹni tó ń lead, ẹni tó bá lead ogun lójú kọ. Ṣé ẹ mọ̀ pé in doing all of this, ṣé mo yẹ nǹkan tó máa ti máa sà sí mi lásán ni? Because what I'm doing is different from what majority is doing. Root gangan, ibi tí òótọ́ wà gangan lèmi tó máa kó bá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ máa wo ẹ rí eventually èèyàn tó máa wà nù dock tó máa charge fún Mohbad, ẹ wá rí i pé yay, look at all the people involved.
And this Yomi was trying to go along with them, fight them. Mohbad nìkan àtọ Ọlọ́run ọba àti Mohbad nìkan mò ń rí pé physical don wà pé ẹ̀gbọ́n, just keep going. Nígbà míì tí bá wà pẹ̀lú wọn station, èmi nìkan wà bẹ́ẹ̀. Bó ṣe ń sọ̀rọ̀ lọ, bí àdúrà ṣe ń sọ̀rọ̀ ní Dàmọ́lá yẹn ń bèbú, ní ẹgẹ́ kan máa fi mí ṣe yẹ̀yẹ́, nìyá yẹn náà máa sọ̀rọ̀, èmi nìkan mo dẹ̀ ń rìn lọ bọ̀ láàrin wọn. Gbogbo yẹn wà nù picture yẹn tẹ́ ẹ̀ lè rí, because the department tó ń prosecute wọn, wọ́n mú àdúrà dúró báyìí, King White, Dàmọ́lá, wọ́n á pè mí, wọ́n á béèrè question, màá lọ, màá iwájú wọn ni màá gbà kọjá, wọ́n máa bú mi kọjá lọ ni, wọ́n máa bú mi kọjá padà. Tọ́ba ti pa àwọn ọlọ́pàá yẹn tí wọ́n á dákẹ́, bóyá mo ìdí mi ń gbọ̀n, wọ́n á tún fi mí ṣe yẹ̀yẹ́. Ṣé wo ẹni máa bọ́ta sọ ni? Must I go through all that? Owó ló máa mú? Which money will be reason why I will have to go through that? Àwọn ọmọ kéékèèké kò sí tó 30 ní gbogbo wọn. Èyí King White yan ní 1985 lọ́bì òun àti àbúrò mi, age mate, he's just 40. So you can imagine. But 1985, wọ́n wá jókòó ní zone 2 yẹn, kò sí èbú tó fẹ́ bú mi tán, kò sí tó fi mí wé, wọ́n á tún rẹ́rìn pàṣàpàṣàpàṣà. Ó tún di late hour gbàtà máa fi lọ kó wọn sínú cell lọ́jọ́ Wednesday yẹn. Mo dúró títí bẹ́ẹ̀ lọ fi mí ṣe ẹ̀yẹ́. Ah, ó ga o, wàá rí eléyìí tó dàbí mi ò lè fún wọn lésì. Mò ń ṣiṣẹ́ tèmi lọ ni, mo dẹ̀ ń ṣe nǹkan tí wọ́n ṣe. We were brainstorming, what are we going to do? I'm still going to go and face the same thing tí bàbá dàbò Johnson. Now you want me, anybody lè pursue justice Mohbad lórí social media. Now picture it, anybody wọ́n fẹ́ face case tó bá tẹ́ bẹ̀rẹ̀ sí lọ arrest gbogbo wọn again, I will still be the one to face these people again l'Abuja. I don't have any family in Abuja, mi nílé l'Abuja, but I will be there shortly, you will see. So you now go and be listening to some platform, wọ́n máa náà sọ̀rọ̀ síbi ẹ̀ wá jókòó síbẹ̀, ẹ máa ní àwọn kan tí stop even listening or record kò make sense. Tí ó bá sí case mẹ́ẹ̀, máa sọ wípé ṣé máa kò ní sí case l'Abuja, màá ló wà mẹ́ẹ̀. The same way ńgbà yẹn náà tó sọ, ah, ẹ máa gbọ́ bí mo yẹn bá yín sọ̀rọ̀, Yomi yẹn fake stamp ló lọ gbé ti zone 2 ẹ̀ pàǹtí. Èèyàn jókòó ní mo jẹ́ mo kàn báyìí pé ṣáwọn èèyàn, ṣáwọn ọmọ Nàìjíríà, ṣáwọn Nàìjíríà alábàárọ̀ tó ń ṣe wá jàkàjàkà lábọ̀. Nígbà tí èèyàn sọ, ó jókòó, ó kọ́ àwọn àgbàlagbà tó ń láwọn bímọ, àwọn fowó rán ọmọ lọ school, ó ń sọ fún yín pé Yomi jí stamp ní o zone 2 pàǹtí. Mo wá gbé case lọ zone 2, ọlọ́pàá kọ. So ẹni tó lọ jí stamp pàǹtí, kí ló dé tó ọlọ́pàá ò ṣe mú zone 2? But you enabled this set of people. Entertainment lẹ́ ń pè é, ẹ̀rọ bẹ́ẹ̀ rí gist. It's a serious case. Tẹ́yìn ò bá strong, how do you expect me to put through? Wàá débí, Yomi yẹn irọ́ ló ń pa, Yomi yẹn owó ló wá, owó èlò ni gbogbo owó yẹn. Bọ́bá náà ṣe ń ṣe bó ṣe wọn náà ló ń ṣọ láì. Èmi tí mi tiẹ̀ mọ̀ pé máa tiẹ̀ gba insult lọ́wọ́ anybody, as at May 1st last year, mo ṣe multi-millionaire hall tí mo lò tí mo fi ṣe birthday, èmi mo sanwó hall fúnra mi, ₦2.8 million. Kábàtí wàá sọ gbogbo oríṣiríṣi kan, ẹ lọ wo hall mi, ẹ wo party tí mo ṣe ní May, ó dẹ̀ di August, àwọn kan ti sọ pé Yomi owó lọ́wọ́ àyà ń jẹ́, kò sówó lọ́wọ́ ẹ̀. Bọ́lá ṣe fẹ́ kọ́ nìyẹn pé are you ready to bring yourself down? If you are a neighbor of ẹnu ẹ̀gbin yẹn, ẹnu odò yẹn, ṣọlá ṣe àbọ̀fẹ́ sọ pé bákan ló ṣe jẹ́, then I will take you off. But if you want me to, I will recover. If you tó bá gbà fún mi Ọlọ́run, they will hurt you, they will all insult on you, they would even abandon you at some point. But if you believe that I am God and I'm standing by you, I am alone to stand by you. And if you believe, it must show in your behavior to these people that you trust in somebody bigger and mightier. And that is why that's my resolve. Mo dẹ̀ dúró, mo bọ́ lọ́n dúró. And we are still going to continue. Torí tí iná ò bá tí tán lórí báyìí, ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ tán lè kan náà. Gbogbo ìgbà kan ló fi sọ ẹ Now people are not asking pé, "Ah, Karimo, are you sure you are normal? You said this guy went to steal stamp, that you know what you're saying, that the police want to arrest him. Now it is the same police he is working with now, and they've arrested her." Otu yẹ otu bẹ́ẹ̀ sọ, ah, àdúrà Wùnmí, tó bá jẹ́ kíkí ní ẹ ṣe é, tó bá jẹ́ kọ́ mú ẹ, àdúrà o, ó síkìlà ní o, àdúrà o, ó ní PTSD. Ṣé bí wọ́n kọ́ ló ní fake stamp ló lọ sí Pàǹtí? Báwo ló ṣe wá ṣe? Àbí ṣé kò ní kọ lẹ́tà ọ̀ ní stamp ti Zone 2 ni? So how did he get original stamp in Zone 2? Nígbà tó tún yẹ wọn àdúrà ọ̀sùn cell, mo kọ́ báyìí pé all those stuff they are just saying, ṣé kí wọ́n máa jubilate pé àdúrà tó sùn cell? Ṣé ẹ lèmi ń lé ni? Èmi ò ní ìdíkò tiẹ̀ sùn cell gan. Tó bá ti débẹ̀ ń jọ láàrin 2 hours, kó mú òótọ́ lẹ̀, kọ́ dẹ̀ lọ arrest ẹ̀ tó pa Mohbad, and then they get justice for him. So they put all this nonsense and they make you all believe that your life and everything starts and ends in comment section. Because somebody pé sàáwù kan lọ́nà lẹ́jọ́ wa. Wọ́n believe pé bọ́kọ lọ́wọ́ àwọn ṣe kó yẹ̀pẹ̀ yẹn náà lọ́pọ̀lọ́ sí kó so ẹjọ́ ń ṣe bá ẹ láti jẹ́ kọ́mọ̀ pé I'm not, we are not in your league. Ta ló máa gbọ́rọ̀ àwọn àrìndì? You consider and reconsider how you want to use your IQ, because if what you're just doing is just to listen, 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 kò yẹ yín, it's not going to make any sense. Irú ẹni ṣe only face your profession. Part of my profession is human rights, to fight for human rights, and that's what I will be doing. Mo ṣe mi ò dá NGO mi lẹ̀ nítorí Mohbad nìkan. I've done cases before Mohbad, and I will still do more cases after Mohbad that would reshape and push my country forward. That's my own contribution to my country and my quota. Ẹni tó bá yé ló yé o. So we're going to be pursuing this holistically and expect that the truth will finally establish, because Abuja yẹn náà ni o. Abuja yẹn, and the truth to be established. Justice for Mohbad is coming. So whatever tó bá ṣe ń sìn, gbogbo àwọn tó bá wà nù tó mọ̀ kó tó pa Mohbad, tó mọ̀ kó èyí tó bá gbọ́n kó tètè yà máa sòótọ́ ọ, kó tètè yí padà, torí tí reverse ẹ̀ original investigation tó bá lọ, they will wish they never did that nonsense. Somebody will be somewhere tó máa deceive wọn. Àti rìn pa kò sí nǹkan kan ní ohun tí gbogbo ayé mọ̀ pé everybody á mọ̀ tọ́nà. Looking at all the pieces that we have online and tari gbogbo á mọ̀ tọ́, but we are now beginning to get worried that is this how terrible Nigerian justice system is? Some people believe that they can use their influence to bring disrepute to Nigerian police, to the Nigerian government. But some people will still stand up and say, "Ah, no." That is why passionately lápá kankan kò kàn kéèyàn má kọ̀kọ̀ pọkàn burúkú síra ẹni. But I can tell you for free, one of the best ways to get justice for Mohbad and bring the right noise is to arrest somebody like me. Arresting somebody like me in the course of pé mo fẹ́ fi lórúkọ, because some people will say, "Ah, Yomi ẹ̀gbọ́n ó mọ̀ mọ̀ jẹ́ kó mọ̀ òun ni, ó mọ̀ ó kàn tó bá arrest òun máa nífẹ̀ẹ́." No, kò sí wáyé fẹ́ arrest mi táyé ò ní pariwo orúkọ yẹn. But I can tell you, if that will be one of the reasons to máa draw the attention of all the power brokers, tó máa draw àfọ àwọn tó wà lórí case ẹ pé àwọn wo ló kí ló ṣẹlẹ̀ pẹ̀lú case, tó bá jẹ́ ohun tó máa padà gbà nìyẹn, it will come to fall. But bear it in mind, it's not what I'm praying for, or I will now enter the trap where I want them to arrest me so that they can, I will be on paper. Because the moment I am arrested, before they arraign me, media máa wá, gbogbo ẹ̀ máa wá, gbogbo nǹkan tá à ń jà fún iná la máa jà fún tá a bá dénú court. Then all the major members, gbogbo àwọn ọmọ àṣẹ wa jáde pé kí ló ṣẹlẹ̀. No, kò ní dé stage yẹn, but I'm just telling you that tó bá jẹ́ pé wèrè tó fẹ́ kókó gbà nìyẹn, ó máa padà gbàbẹ̀, and I'm willing to sacrifice myself. Ohun tó bá jẹ́ pé ibi tó bá gbà nìyẹn, ah, ọ máa fi wèrè port yẹn ni o.
Wọ́n máa ṣe agbára yẹn lò, because tó bá múrò èmi ibi tá a bá dé sí pẹ̀lú ibi tí case Mohbad dé dúró yìí, ohun tá à ń jà fún pẹ̀lú gbogbo evidence yìí, òun làwọn máa tẹnu wọn pé mo wà nù gbèkùn, but I am still speaking the voice of freedom and justice. That is when you will know that Mohbad will now get justice. That's and tó bá yẹ pé bẹ́ẹ̀ ló bá tiẹ̀ padà gbà. Meanwhile, eléyìí tẹ̀ ní láti débẹ̀, presidency ti dá sí, àṣẹ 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 ju àṣẹ lọ. Àfi tó bá yẹ pé òótọ́ làwọn tó ṣe kí ni tó ń sọ pé àwọn tó lọ́wọ́ àǹdí ọ̀rọ̀ yẹn, but tí yóò bá ti rí bẹ́ẹ̀, tó dẹ̀ pàṣẹ tó pa yẹn, ẹ gbàgbé ẹ, Mohbad is justice ti dé pẹ̀lú level tó wà ńlẹ̀ o. Àwọn level kan wà ńlẹ̀ tó yẹ pé joker ni, but à ń láti mọ ṣáwọn ilé ìfẹ́ ṣe é. Kofi, don't worry, Kid Boss will take care of him. Kò sí ṣe wàhálà. She's not going to run. She's understanding the struggle. How come I gbàdúrà pé ah, mo kó mo jẹ, but don't worry. So that's what we're talking about. So gbogbo tó yẹ ṣì máa là kọjá nìyẹn. In the course of his investigation, èmi àti bàbá Mohbad ṣì máa wà face to face. A sì máa takora wa, a sì máa níwájú ọlọ́pàá ní case tá à ń bá lọ yìí. Ẹ máa wòran bọ̀. Sáà nìyẹn máa tẹ̀lé wọn àtàjọ máa face ara wa, máa sọ fún yín. Àná mi ò dẹ̀ ní fọ́. Neighbor Mohbad bó ṣe lówó tó, máa face ara wa wájú AIG. Àwọn ilé a sì máa face ara wa. So mo fẹ́ mo kò no be small thing. Ẹ bó ti sọ́lẹ̀, ẹ máa wòran bọ̀. Something will happen that will make sure that everybody oya get to the root of it. Àwa kó gbogbo àwọn material jáde, bó ṣe fẹ́ sọ pé kò wá ṣẹlẹ̀ mọ́. Ẹ àbọ̀ nǹkan ni Wùmí sọ fún rẹ̀. Ó ní a nurse came over, slept overnight. Ẹ gbé statement ẹ jáde náà. Kọ́ mú kíní ẹ jáde ní coroner, ẹ mú jáde bó ti parí coroner inquest. So let's have it, let's go and obtain the CCT. Ẹ lọ pé jáde kẹ́ mú statement tó wà wájú yín bì. So who was the nurse that stayed overnight? All through the night. Ó ní bàbá Mohbad ló ní kí nọ́ọ̀sì máa lọ. We have seen video where baba said, èmi kọ́ mo ní kí nọ́ọ̀sì máa lọ, mi ò fojú mi rí nọ́ọ̀sì o. A máa yanjú yẹn náà wájú ọlọ́pàá. Ṣé orí social media lẹ ti fẹ́ bọ́lọ́pàá pò? When you indict or you ask that they should you petition both of them. Àwọn méjì gbọ́dọ̀ yọ jókòó, ó yà wọ́ lọ ní bàbá bàbá báwo lè ṣe ní kó máa lọ. Ohun tó yẹ káwọn ọlọ́pàá ti ṣe lẹ́kọ̀ọ́, wọ́n rìn pa because they are together. But now all these materials are there. Ìwọ Wùmí, ó ní bàbá ló ní kí nọ́ọ̀sì máa lọ. Bàbá ní òun kẹ̀, òun ò fojú òun rí nọ́ọ̀sì rárá for almost 2 years tó ti pa òun lọ́mọ. Bàbá nígbà tí nọ́ọ̀sì wà ní police station fún 4 months pápá gan, àwọn ò lọ fojú àwọn rí, àwọn ò tiẹ̀ rí. Àwọn dẹ̀ ń complain pé àwọn wá justice for àwọn gbogbo yẹn náà la máa sọ tábà dọ̀rọ̀ ọlọ́pàá. How can you be leading justice for your son, public behind you? You have already wọ́n dẹ̀ arrest the nurse, ó wà ń cell fún 4 months. Ẹ̀ dẹ̀ fojú kàn. Ẹ̀ dẹ̀ fẹ́ ká believe pé kò ṣẹ́yìn lẹ́ní kí nọ́ọ̀sì yẹn máa lọ tóòtọ́. Ìkan náà méjì ló ń parọ́. We have to establish that. Wùmí ní I have a recording. Bàbá yẹn ní kọ́ gbélé òun lórí. She said she has a recording. The police should tell us why all these are not basis for investigation. These are the battles that we are still going to be facing. Ẹ̀yin kan máa jókòó síbì kan, ẹ máa ní ẹ tìrí tambolo Yomi o, owó ló ń wá kìíní kan, owó ní gbogbo nǹkan tó yẹ fẹ́ lọ face. Ẹ kọ picture yẹn tẹ rò pé mo deserve, or tẹ rò pé ó lè propel èèyàn falẹ̀ ṣerú ilé. Kò wá wò kí wọ́n á gbé wọ bóyá bàbá olórí burúkú ló ń sọ yẹn nàbí kí n wò ó pé ọmọ wo ló ní, èwo ló gbádùn náà ọmọ tó bí tó tiẹ̀ wá rú, èwo ló jójú, èwo ló jójú náà ọmọ tó bí, kó wá lọ fèsì ogun tá à ń sọ yìí. Tóun ẹ má kọ́ owó tẹ̀sẹ̀ ń sọ yẹn gan má wọ̀rí, kó wá lọ fèsì ẹ̀, because at the end of the day, maybe it's only somebody like Very Dark Man that can still face it. Every other person, they ran back. Gbogbo àwọn míì gan, because we are going to get there. Wọ́n sọ fún wọn ni now this is a new lead and this we are looking into this investigation. We have an order to do it. Níjọba yìí, after tó ti charge case sí court, ló ṣe sọ̀rọ̀ ní TV station, oní bàbá yẹn ló ṣe báyìí o, ló ṣe báyìí, ló ṣe báyìí. So why that?
Bàbá, ẹ̀yin náà padà lọ, ẹ lọ depose to an affidavit. Ẹni 11 ni Mohbad kú, kò ṣe 12. Nọ́ọ̀sì dẹ̀ sọ pé 12 lòun délé yẹn tóun treat Mohbad. That means pé nọ́ọ̀sì yóò treat Mohbad. Why that? So you don't think we need a police investigation to do that? Ẹ wá sọ fún mi, ṣé police investigation ọlọ́pàá Lagos State tó ti round up ló fẹ́ ṣe ni, àbí coroner inquest tó ti parí? And you have another, even if we are relying on Very Dark Man, ó ní tóun ṣe ní títí ọ̀rọ̀ Naira Marley, until tó bá finish ọ̀rọ̀ Naira Marley àti Ìyábọ̀ lòun ṣẹ̀ tó máa sọ pé òun fẹ́ ṣe anything lórí justice of Mohbad. Even with that, it's not a small battle. Ẹni tó bá dúró dáadáa online, tó bá dúró dáadáa offline lórí case yìí, ó máa jẹgba, ó máa nù ẹ́ pankẹ́rẹ́ gidi. So these are the things that we're going to be facing. You need team of lawyers. Somebody will tell you, "Hey, need the public lawyer." Ṣé mi ní kí n máa fẹ́ ní mi máa rojú àbí mi máa charge? Tó bá lọ́tì court, ló fẹ́ charge wọn sí court. Tó bá lọ́tì court, there are some places a lawyer will have to do something. But you allow some shenanigans. Ẹ lè máa jókòó síbi àní à Yomi, ẹ máa arrest ẹ ní petition wọn pé ẹ máa tàn wọn èèyàn, ẹ máa ṣe bẹ́ẹ̀ pé àjọ wá sí tó bá lórí social media. Àwọn ẹjọ́ kan wà tí ó yẹ kẹ́ mọ̀ pé irú àwọn ẹjọ́ kan tẹ́ bá ń bá rò èmi rò, ọ̀tẹ́ bá gbé lọ bá competition rò èmi. Tẹ́gùn bá ṣe lé wọn máa yè fọwọ́ ẹ̀wọ̀ wọn ṣáà ní máa gbá etí mi, wọn ní máa sọ gbogbo ẹ̀ kómídé kómí gan, kó wá jẹ́ pé mo wá jẹ̀bi gan. Ohun tó bá ti mú mi tí mi ti ṣègbéraga sọ́lọ́pàá tí má sì jókòó pé ok, mo ti gbọ́, wọ́n máa Mr. Yomi, ẹ gbójú mẹ́fà wọn fún ìyá rẹ̀, wọ́n yìí máa padà wá bá mi sọ lẹ́yìn pé ẹ wo àwọn ilé kan ń ṣe kí ni ẹ level tó wà lẹ̀, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, àwọn ló máa tún sọ báyìí ní kò ṣe. Because when you're talking about paying your dues, ẹ gbàgbé pé wọ́n á ṣe justice lórí TikTok. Before then, I have my respect and class. Mo ti pay dues mi, kò ń ṣọ̀dọ̀ yín ẹni oníbàyẹ̀ ṣe kẹwàá rubbish yẹ. So I have to give kudos to those that still maintain my respect and dignity, because me ìwọ́ra mi lẹ̀. The only thing is an NGO. Public want justice for Mohbad. And the NGO will have to be the structure body to represent. And I'm doing it. NGO lend fund. It's okay for me to canvass for fund for the NGO. Hello. So I'm going to be rounding up on Justice for Mohbad. Continue to support Break the Silence Foundation. Even with or without Mohbad's case, continue to support Break the Silence Foundation, because we have a desire to continue to give voice to the voiceless, to fight for the cause of humanity and human rights. And that is what we set out to do. You have to understand the fact that for us to have applied with the government, that we want to become one of the NGOs, non-governmental organization that will be fighting for human rights. And we follow the due process. We were approved and license was given to us, and we have a certificate number. And we also went through the screening with the EFCC to allow us to be able to function. And of course, we cannot function with empty accounts. We can't function without the public support. So I'm going to be appealing to all of you anytime you feel free. Even it doesn't have to be on Justice for Mohbad. Feel free to support Break the Silence Foundation. You can volunteer. You can be part of the human rights organization so that you'll be there when we are having seminars, when we are going for protests, when we are going for walk, when we are going for rally on human rights or justice. Those are the things and ways you can contribute a quota to the country, Nigeria, for the nation to grow. All governments, judges, governors, presidents, institutions, they know that NGOs are required to propel the message and promote the frontiers of human rights. So even if you cannot join Break the Silence Foundation, please look for a human rights organization around you to be part of them. You volunteer yourself in terms of human resource and, of course, donate to them and ensure that you do all you can to encourage the organization so that they can contribute well and they can synergize with other human rights activists and human rights organizations. Most importantly, it's always good. People like us, we love to work with even other human rights organizations because there are some advocacy. It The result might not come in 1 or 2 years. It might take 5 years, 6 years. And we just have to what? See the best we can make out of it when we. But in any case, we are pursuing this case and we are continuing with this new lead. We have new leads now, not just a lead now. It's not just the 3 seconds video and the confession via TikTok. There are other key confession and other evidence that we will bring forth and will take the police to finish up and get justice for Mohbad. To this end, I'd like to say thank you all for coming through. Thank you for doing this with us today on this particular platform. We love and appreciate you. And let me start by saying thank you to the comment section. Thank you for all you do. Thank you for bringing about that the struggle for justice for Mohbad to continue to be active. So this I'd like to say thank you to the comment section. Thank you for your comments, for your contribution and support. This is for you guys. Justice for Mohbad is not negotiable. It is sacrosanct and it is germane. It's not negotiable. Trust me, we are getting that for that justice to be delivered in the course of this particular case. The mandate has been given and it's now left for us to pursue it. But we have to say thank you to the presidency, those that are working close with the president to ensure that, of course, the cause of justice is delivered and the public request that Mohbad should be given justice is adhered to. We want to say thank you for that. It is the state's case, it is the public matter, and that is why the public has a bigger right in this case than any other person or any member of Mohbad's family. We are seeking justice because it is the right thing to do and it is the law. And that way, we're saying a huge thank you to Nigerian Police Force in Abuja for whatever they must have done already and what they will still do in the coming weeks to ensure that the real murderer, the person that actually took Mohbad's life and those involved, they face the full wrath of the law and the image of not just this particular government, the image of the president, the image of his cabinet, the image of Nigeria when it comes to justice, democracy, and human rights will be of higher notes in committees of nation. And then Nigeria reputation will soar high and people begin to say, "Wow, so Nigeria is a country of justice." This Mohbad's case will do a whole lot to redeem the image of this country. So to this end, we say thank you, and this is to the Nigerian Police Force hugely. Thank you hugely. Of course, to my wonderful, beautiful, elegant, blessed gifters. You guys have been supporting the cause of humanity. You guys are not allowing all the negative talks and dirty talks to get to you. That has gotten us, the public, because we are the one fighting and ready to pursue the truth against whoever took his life, against whoever broke his neck, against whoever broke his leg, against whoever got blood out of his body, against those that left him to wallow in pain and said, "If you want to buy, buy there. We're not taking you to any hospital." Against those that ensure that they divert the entire nation into believing lies and, of course, allowing that the cause of justice is being delayed. And of course, we have to understand the fact that these individuals are heroes. I want to say thank you to all my gifters, all our donors. You guys are angels. You guys are heroes without even cape and with cape. You are unsung heroes, and it shall be counted for all of you. I love you all. Thank you so much, Tammy Queen. Thank you for that wonderful roses. We love you all. Thank you for always coming through. Thank you for always being there. Trust me, it's not a child's play. Justice for Mohbad is coming. Thank you so much, Tammy Queen. Thank you for that. Thank you. Justice for Mohbad is coming. It's not going to be given to us on the platter of gold. But we as parents, we as people that believe in the cause of justice, we have a duty to our country and we have a duty to a just cause. And that is why we all must continue to stand together. We don't need crowd. We only need ourselves to deliver on this mandate. And we are so close. We have the backing of the presidency now. Mo dẹ̀ fẹ́ wo who is that person that will have to insult the integrity of the president? Who is that person that will want to make us to start attacking and going after the president for deceiving us in this justice for Mohbad? Because I can tell you for free, We wrote to the president and he listened. But these terrible people might want to go back and say, "We don't care about the president. We don't care about the family of the president. What we know is that we can control the president, we will bullshit the president. No justice must come from Mohbad. Even if the president said they should give Mohbad justice, we will block it. Who is the president? We will know in the course of time if truly these people, they have that political power to insult the integrity of the president and the presidency and say they should deny Mohbad justice again. We're going to be pulling through and we will get that justice and that justice will be served. To this end, I would like to say thank you and give this clap to my gifters once again and to tell you guys I love you guys. I love you from the depth of my heart. Kọ́ lọ fún Mohbad justice o. Pé tó bá wà ní 3 seconds yẹn, kọ́ lọ wú jáde. Ká tiẹ̀ kọ́kọ́ tibẹ̀ yẹn, ká ti bẹ̀rẹ̀. Confession yẹn kán wádìí ẹ̀, ṣóòótọ́ ni 3 seconds video ẹ̀ wádìí ẹ̀. Gbogbo àwọn pátá pupa tó kù tó wà nílẹ̀, ẹ kó kẹjọ pọ̀, ẹ harmonize gbogbo evidence, kẹ ṣán anybody sí court, kọ́ lọ gba gàrí wọn bẹ́ẹ̀, kọ́ mọ bó ṣe ń lọ. Ẹ bá gbé gẹ̀ẹ́sì, ẹ lè fi tí ń kó bá síwájú o. Èmi a máa jáde tán bá a ṣe ń bá lọ yìí o, lẹ́yìn ikú sáré o. So kẹ́ ẹ ti mọ̀, ẹ tètè rí ẹ kí ni kẹ gbára yín jọ gbẹ̀yìn tẹ lọ́wọ́ nukú Mohbad, ẹ gbára yín jọ sínú àjọgbá, kọ́ kó yín lọ kóòtù, kẹ́ ẹ tètè mọ face level yín, kí Nàìjíríà rojú kó ráyè, kọ́mọ ọlọ́mọdé lọ sinmi. Ẹ gbọ́lẹ̀, mo ti sọ fún yín, I'm not backing down. Èmi o, mi lè sẹlòmí o. Bá wìn bàbá mi kẹfẹ àrà tó bá wìn kẹfẹ mi dá ẹfẹ arrest ni ìtẹ́mi ẹ bá ti gbénu ẹ ṣe nǹkan bá fẹ́ ṣe. But lọ́wọ́ yìí, justice for Mohbad is non-negotiable. To this end, I'd like to say thank you to all of you for coming through and bless you all. Bless you. Good night. And I see you maybe in the evening or tomorrow. I love you all. Bye.
Wọ́n ti lé mi mọ́ mú mi, ọmọ Ọlọ́run kò lè sú mi. Sékèsékè búlọ̀,